Òkú ń sunkún òkú, àkàsọ lórí ń sunkún ara wọn. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run. Àmọ́ kí gbogbo wa ká dàgbà ká dògbó ní ká máa belédùmarè. Ikú pa Destiny Boy, oríṣiríṣi ń ṣe, oníkálukú ń sọ̀rọ̀. Àmọ́ béèyàn bá kú, àá kọ́kọ́ wò ó, ẹ̀kọ́ wo ní ń bẹ níbi ikú rẹ̀, nítorí ẹni ọgbọ́n pa ò tó nǹkan, ẹni àgọ̀ pa ló pọ̀ jù. A sì kì í dàgbà sóhun téèyàn ò bá mọ̀. Bẹ́ẹ̀ lómi bá kú, ara kú rẹ̀ bẹ́ẹ̀ lómi lọ́rùn wá lóhun ló pa á. Orí babaláwo tán lóhun ló pa Destiny Boy, òun kọ́. Àìsàn tó ṣe Destiny Boy ni mo fẹ́ láǹfààní, mo fẹ́ kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́ lé lórí. Nítorí ọmọdé wòye wọ́n kéré nímọ̀, wọ́n sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n pọ̀pọ̀lọpọ̀ wọn kò lọ́gbọ́n. Màjèsín wòye wọ́n kéré lóye, wọn ò lóye kankan. Àìsàn tó ló ń ṣe Destiny Boy ni wọ́n ń pè ní ògún òru. Yorùbá ni wọ́n ń pè lógún òru, epilepsy leléyìnbó ń pè é, tí wọ́n ń pè ní wárápá, àmọ́ kì í ṣèyàn lọ́sàn-án, òru lòun máa ń ṣèyàn. A máa jágùn lọ́pọ̀lọpọ̀ ni Yorùbá fi mọ́ ní èèyàn kan ò ní wo wárápá kó gbowó, èèyàn kan ò ní wẹ̀jẹ̀ kó gbẹ̀jẹ̀. Ìdí ni wípé kèé gbóògùn bọ̀rọ̀bọ̀rọ̀, àmọ́ lóògùn. Wọn kì í tọ́jú ẹ̀ lọ́sípítù, irọ́ ni. Orí ó láwọn drugs tí wọ́n máa ń lò tí wọ́n máa fi ń suppress ẹ̀ tó bá jẹ́ tẹlẹ́yìnbó. Wọ́n á máa pè kan ní Tegretol àti Nifedipine. Ẹni yóò máa lò ó ẹ̀ẹ̀kan lójúmọ́, yóò mọ suppress ẹ̀. Àmọ́ ògùn Yorùbá rẹ̀ wà, péréte èèyàn ló mọ̀ ọ́n. Ẹ má rò kú ẹ̀bọ babaláwo lọ́rùn. Aṣẹ́fà àṣẹ́fà ìyẹn ò ní kéèyàn kú. Arẹ́ni tí ọ̀ṣẹ́fà tó kú léwe, a sì rẹ́ni tí ò gbògùn lò tóun náà kú yàjóyàjó. Lábẹ́ bẹ́ẹ̀ mi ò ní ọ sáré gbóná, àmọ́ babaláwo yìí kọ́ ló pa Destiny. Àìsàn tó pa Destiny Boy kìí sì pààyàn. Lára ohun tẹ́ mọ̀ tí àìsàn yìí bá ti wọra ni pé ahọ́n onítọ̀hún ṣàṣà dúdú ó wà ńbẹ̀ báyìí tó bá ti pẹ́ lára. Ẹ̀kejì, a máa lọ́yàn láhọ́n. Ẹ̀kẹta, a máa ṣiṣẹ́ lọ bí làákàyè. Ohun tẹ́mi rò pé yóò pa Destiny Boy tí ògùn òru yìí bá ṣèyàn, ó lè máa larí mọ́lẹ̀ báyìí. Ó lè jẹ́ pé kò séèyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ló larí mọ́lẹ̀ ló fi kú. Ògùn òru èé pààyàn, a máa dàyàn láàmú ni. Ó sì níwòsàn, wọn a máa tọ́jú ẹ̀ lóríṣìí ọ̀nà mẹ́ta. Àmọ́ ayé lónìí, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ wá ní òun náà wá followers, followers kọ́. Àmọ́ ẹ̀kọ́ àti làákàyè tí ń bẹ níbi nǹkan tó ṣe Destiny Boy ní kẹjẹ akọ́ra wa. Mo sọ wípé ẹ lè máa lo Tegretol àbí Nifedipine. Ẹni tó bá wá ṣe yóò ṣọ́ra fún ọtí, nítorí yóò mọ tírígà rẹ̀. Orí bábá wá ṣèyàn, Yorùbá náà lóògùn rẹ̀. Lábalábòmíì, èèpo kaṣú, èèpo igi kaṣú tá a bá ṣa, tá a sè é, tá a bá ti sè é, yóò mọ yọ bíi gọ́ọ̀mù lórí. Tá a bá ń sè é, tẹ́ ẹ bá sè é, yóò pọ́n tọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá pọ́n tọ̀tọ̀, ẹ jẹ́ ó tutù. Òun ni kẹ́ni yóò máa fi ṣomi mu. Tí ó bá fi mú láàrin oṣù 2, mo fi gbogbo ohun tí mo fẹ́ jẹ́ láyé búra, yóò lọ, kò ní gbúrò rẹ̀ mọ́ láyé fábàdà. Ẹ̀ẹ̀kẹta, bá a bá rí èpo ọsàn wẹ́wẹ́ tó bá pọ̀ gbígbẹ, ẹ mú pẹ̀lú odidi atare pẹ̀lú ọṣẹ dúdú tó bá pọ̀ díẹ̀, ẹ jó papọ̀ ni. Bẹ́ẹ̀ bá jó tán, alẹ́ ni ó máa lò ó.
Yóò sì máa dà sínú omi ọsàn wẹ́wẹ́, nítorí apààrùn ni, ààrùn ni, a máa gbéyàn bí wárápá. Àwọn nǹkan tí mò ń sọ yìí náà ń ṣiṣẹ́ fún wárápá, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ni wọ́n fi ń pè lájẹ́gùn. Kó má bàa sọ̀yàn donírọ́ ni wọ́n fi ní ẹ má gbowó lórí ẹ̀. Àmọ́ kì í dàgbà sí ohun téèyàn ò bá mọ̀. Àìsàn yìí kọ́ ló pa á, àmọ́ a fi ṣe sábà bí ikú tó kú ni. Nítorí tó bá ṣèyàn, ó lè máa larí mọ́lẹ̀ báyìí. Ohun tó máa ń kọ̀sì ọ̀pọ̀lọpọ̀ ikú ẹni tó bá lóògùn òru panu, bóyá àsìkò tó ṣe kò séèyàn tòsí rẹ̀. Bí ọ̀bá ti séèyàn tòsí ẹ̀, ó lè yíbọ́ lórí bẹ́ẹ̀dì, ó lè larí mọ́lẹ̀, anything can happen. Àmọ́ ògùn òru kì í pààyàn. Gbogbo ẹni tó sọ pé ìyá rẹ̀ ló ṣépè fún, ẹ̀kọ́ ní ọmọ jẹ́ fòbí, a kì í bínú tán. Ẹyin lóhùn tó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó. Ẹ jẹ́ aṣọ ohun tá a fẹ́ máa sọ. Gbogbo ohun tó bá wù kọ́mọ wá ṣe fún wa, má fẹnu òdì sọ̀rọ̀ sọ́mọ. Ògún òru bíi wárápá ló ṣe rí, àmọ́ òru ní máa ń ṣèyàn. Gbogbo ó tu kinní kan nu mọ́tò, àwọn kẹ̀lẹ̀bẹ̀ symptoms kinní ògún òru yẹn ló tu. Ó lóògùn, ṣùgbọ́n láwọn tó mọ̀ ọ́n. Ọbọlọ́jọ́ òní àìsàn tí ò gbóògùn, Ọlọ́run má fi ṣe nìkọ̀ọ̀kan wa. Ọwọ́ wa méjèèjì àní fi gbọ́mọ sí. Àbáàkà, ète ìkà, èròkà kò ní kò lé wa lórí. Àkànbí, mo wé yìí náà fún gbogbo ẹni bá ní làákàyè kó fi ṣòdiwọ̀n ayé. Ó dàbọ̀.